Oríire méjì wọlé tó Ìyábọ̀ Òjó lẹ́ẹ̀kan ṣoṣo. Tá a bá sọ pé Ìyábọ̀ Òjó lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí, tọ̀hún ò sì sọ o. Béèyàn sì ní aró rẹ̀ ló jáde báyìí láàrin àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń rẹ, tọ̀hún kò jàyò pa rárá. Ọ̀rọ̀ ọjọ́òbí rẹ̀ àti ọkọ rẹ̀ Paulo tó ṣẹ̀ṣẹ̀ fi hàn fún gbogbo ayé ló gba orí ayélujára kan báyìí, tí gbogbo èèyàn sì ń kí i kú oríire, tí wọ́n ń rọ̀jò àdúrà lé e lórí. Béèyàn sì gẹṣin nínú òṣèré ilé wa tó rẹwà dáadáa náà, tọ̀hún ò lè kọsẹ̀ rárá. Ohun tó fa ìdùnnú ọ̀hún kò ṣẹ̀yìn pé ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kejìlá yìí lòṣèré yìí pé ẹni ọdún 55 lókè èèpẹ̀. Kì í ṣe ti ọjọ́òbí yìí nìkan ló mú ayọ̀ òṣèré yìí kún, bí kò ṣe ti ọkọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, táwọn méjèèjì sì kó ara wọn jáde báyìí fún gbogbo ayé láti rí, èyí tó túmọ̀ sí pé wọ́n ti fi òǹtẹ̀ lu àjọṣepọ̀ náà. Ó ti kúrò lọ́rọ̀ ìyá ń dágbé bàbá ń yọ́ wá tàbí ohun tí wọn ò fẹ́ kẹ́nikẹ́ni mọ̀. Béèyàn bá wo fọ́tò òṣèré náà àti ọkọ rẹ̀, kò sí kí orí àwọn tí kò bá tí ì lọ́kọ má wù ú pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe síra wọn. Bí wọ́n ṣe ń lọ́ mọ́ra wọn ni wọ́n ń rẹ́rìn-ín ìfẹ́, tí wọ́n ń díjú síra wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń jó tí wọ́n sì ń fẹnu kara wọn lẹ́nu. Ká má purọ́, ayọ̀ ìfẹ́ hàn lójú àwọn méjèèjì, ó sì fi hàn pé àjọṣepọ̀ náà kì í ṣe ṣeréṣeré rárá. Bẹ́ẹ̀ ni ìfẹ́ tí wọ́n fi hàn sí ara wọn kì í ṣojú ayé, ó dénú àwọn méjèèjì. Oríṣiríṣiì fọ́tò òun àtolólùfẹ́ rẹ̀ tí wọ́n ń pè ní Paul Okoye, ṣùgbọ́n tí gbogbo èèyàn fẹ́ràn láti máa pè ní Paulo yìí ló sì gba orí ayélujára kan. Lórí ìkànnì Instagram rẹ̀ ló gbé àwọn fọ́tò náà sí, tó sì kọ ọ̀rọ̀ sábẹ́ rẹ̀ báyìí pé kú oríire ọjọ́òbí rẹ o, Ìyábọ̀ Sexy, ọjọ́ orí tuntun, ìgbé ayé tuntun, àṣeyọrí tuntun, ìdùnnú ní títí láéláé. Bákan náà ló tún kọ sábẹ́ àwòrán rẹ̀ míì pé lótìítọ́ ni Ọlọ́run jẹ́ olóòótọ́ sí mi, ó tún ìtàn ayé mi kọ, ó sì fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ìdùnnú fún gbogbo ìlàkàkà àti ìrora mi. Mo jẹ́rìí sí oore ọ̀fẹ́ Ọlọ́run, kí ìbùkún àti ìrètí máa bá gbogbo àwọn obìnrin tí kò sí lọ́ọ̀dẹ̀ ọkọ. Tí èmi yìí bá lè ṣàṣeyọrí, ẹ̀yin náà lè ṣe é. Ọlọ́run mi àti Olúwa mi, títí láé ni wọ́n máa kọrin àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ òṣèré yìí ní inú wọn dùn sí ayọ̀ ọkọ tuntun yìí o. Gbogbo wọn sì ni wọ́n ń kí i ní mẹ́sàn-án mẹ́wàá torí fídíò òun àti olólùfẹ́ rẹ̀ tó gbé jáde ọ̀hún. Lára àwọn tí wọ́n ti kí i kú oríire ní òṣèré tí wọ́n ń pè ní Kìítán Bùkọ́lá. Ó kọ síbẹ̀ pé ọ̀gá Paulo ò ní sunkún lórí gbogbo àwọn nǹkan rẹ tó dáa, ó ṣeun o. Fọlá David kọ ní tiẹ̀ pé kú oríire ọjọ́òbí o, Ìyábọ̀ Sexy, àjọṣepọ̀ yín yóò wà títí láéláé nínú ìlera pípé, ìbùkún àti ayọ̀ ọkàn ní orúkọ Jésù. Mo nífẹ̀ẹ́ ẹ̀yin méjèèjì. Bákan náà ni Dayọ̀ Amusa, tóun náà jẹ́ òṣèré, kọ síbẹ̀ pé kú oríire ọjọ́òbí o Alice, gbogbo ìgbà ni ọkàn mi máa ń bá ọ yọ̀, mo sì kí ọ fún gbogbo àṣeyọrí tó o ti ní, oríire, ọ̀wọ̀ àti ìmúyangàn. Kú oríire o olùfẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré, àwọn ọ̀rẹ́, Afẹ́nifẹ́re àti olólùfẹ́ Ìyábọ̀ Òjó ni wọ́n ti ń kí i kú oríire fún àkànpọ̀ oore tí Ọlọ́run ṣe fún un yìí. Wọ́n ní ẹ̀mí rẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún, bẹ́ẹ̀ ni òun àti ọkọ rẹ̀ tuntun yìí yóò jọ bára wọn kalẹ̀. Ọkọ tuntun tó fẹ́ yìí ni wọ́n ló ní iléeṣẹ́ amúlùúdùn kan tí wọ́n ń pè ní Upfront and Personal Global Management Consultants. Ní báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń fojú ẹ̀gbẹ́ kan wo Ìyábọ̀ pé bóyá ẹ lè fẹ́ ẹ, gbójú ń bẹ̀ o. Obìnrin náà ti kúrò lórí igbá, ó ti kúrò ní Ìyábọ̀ Òjó. Níbikíbi tẹ́ ẹ bá ti rí i báyìí, Mrs Okoye ní kẹ́ ẹ máa pè é o. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.